Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọkọ̀ Mojísọ́lá ẹ fún bàbá láyè lójú àwọn ààrẹ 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 ọkọ̀ Mojísọ́lá. Asọ́lá Alaba ààrẹ Omi tí ọkọ̀ Olúfẹ́mi Fẹ́mi Abíọ́dún. Ó máa rọ́wọ́. Owó ọkọ̀ Mojísọ́lá. Ààrẹ Gani mi àgbà gbogbo lé lónìí kí ẹ. Ẹ bá mi fún un láàyè lójú àgbo. Olúwa ọ̀run òun ayé. Ààrẹ wọ́n ní àtọ̀pẹ́ yẹ o. Báwo la bá ti fẹ́ràn tó? Oníbú ọ̀rẹ́, oníbú ọ̀rẹ́, oníbú ọ̀rẹ́, oníbú ọ̀rẹ́. Báwo la bá ti fẹ́ràn tó? Oníbú ọ̀rẹ́. Ẹ fún láyé, ohun bó ṣe ń ṣe kìíní ẹ fún mi. Ọmọ Mojísọ́lá olórúkọ ààrẹ. Ààrẹ òró bí ló ṣe ṣe. Àwọn bàbá bá tún ní ẹ̀kọ́ ni. Ṣọlá olú ọkùnrin àkọ́bí. Kábíyèsí ọba bàbá tún dé mi àkọ́bí. Olú ọkùnrin àkọ́bí. Kòrò bí mo ṣe kúrò, ọlọ́run rò bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lọ́dún. Ààrẹ kòrò bí mo ṣe kúrò, kòrò bí mo ṣe sọ̀rọ̀. Ẹ̀yin mi sọlọ́kùn. Ẹ̀yin mi sọlọ́kùn. Mi sọlọ́kùn. Mi sọlọ́kùn. Mi sàpáta. Everybody gbogbo yín mo kí. Kábíyèsí ọba Báfẹ́mi Bàtà kìlọ̀ lọ́wọ́ ẹ lọ́wọ́ àgbogbo lé lónìí kí ẹ. Ààrẹ gbogbo lé ní ẹ. Gbogbo lé ní ẹ. Ọba Fẹ́mi máa lẹ́sẹ̀ ní ìkọ̀kan. Kábíyèsí. Olúfẹ́mi Abíọ́dún. Èmi súnmọ́ bá níwọ̀n èdè tó jìnnà sọ́ba níwọ̀n ìjọba. Mo tẹ̀lé bá níwájú bàbá. Èèyàn tó ní kọ́ yìí. Ọlọ́ládé gba àjùmọ̀ ọ̀ṣẹ́ mo dúpẹ́. Abíọ́dún Olúfẹ́mi Martins sọ. Kábíyèsí máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Bá mi tọ́jú ọ̀tún náà. Prince Oníkòyí. Bá mi kí Prince Oníkòyí. Ọ̀túnba Steve Àjọṣe tí mo bá rò pé. Aláṣẹ Steve Holmes. Lẹ́yìn alẹ́ ó ń talẹ̀. Prince Oníkòyí. Ọmọ alẹ́ lónìí kò ní yẹ. Olúfẹ́mi Martins kábíyèsí. Bàbá gbogbo Abíọ́dún kingdom. Gbogbo lé lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ àkóso sọ. Ọ̀túnba sí àjọṣe aláṣẹ Steve Holmes. Àwọn tolúfẹ́mi Abíọ́dún Martins. Bámi kí Prince Oníkòyí. Oníkòyí ò tọ́ Fẹ́mi bàbá Oníkòyí ò tọ́ àjọṣe Steve Holmes àtàkùn ìwọ̀n lọ́wọ́ Oníkòyí ò tọ́ Williams àṣà bí wọ́n ní wọ́n bá wọn Oníkòyí lọ́kọ̀ ọ̀yá wọn ṣàṣà Prince Oníkòyí. Ọ̀túnba Jọ́sẹ̀. Ọ̀túnba Jọ́sẹ̀ ní. Ọ̀túnba Jọ́sẹ̀. Àjọsẹ̀ súnmọ́ mi nítòsí. Ọ̀túnba Jọ́sẹ̀. Ànáwó bí ẹni tẹ̀wó. Ọ̀túnba Jọ́sẹ̀. Ọ̀túnba Jọ́sẹ̀. Ọ̀túnba Jọ́sẹ̀. Aláṣẹ Steve Holmes. Ọ̀túnba Jọ́sẹ̀. Ọ̀tà mi ò ààrẹ. Owó ti bà mí. Gbọ́dúgbọ́dù ló ń pè wá àwọn eléyìí òṣèlú owó. Tí wọ́n ti gbórí ẹ torí ṣe, àwọn àna bí ẹni báwọn ló tẹ̀wọ́. Bẹ́ẹ̀ni bá ti ra wọn tèmi nígboro, òkè mi ti sọ. Àjọṣe aláṣẹ Steve Holmes. Ó sanwó ààrẹ ọ̀nà kakanfò. Kábíyèsí. Èmi súnmọ́ bá níwọ̀n ìpèjẹ mú jìnnà sọ́ba níwọ̀n ìgbẹ̀fà mo tẹríba níwájú bàbá. Ẹ̀rù ọba tí mo bá ọba tó tó. Bàbá Túndé. Akọni mi ṣọ̀nà ńlá. Bámi kí ọ̀tún bára jọ́sẹ̀. Àjọsẹ̀ ọlọ́run tó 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 tolú ọlọ́run bá. Mojí sọ́lá ọlọ́run tó tó àjọsẹ̀ ọlọ́run bá. Ọba ṣọ́nà ńlá. Ó fọ̀rọ̀ ṣe. Ọ̀run bá. Ọba ìṣà ló ti ti sọ ṣọ́nà ńlá ọlọ́run tó. Àjọsẹ̀ àkànní ọlọ́run bá. Olúfẹ́mi Martins mi. Kábíyèsí ẹkú ọdún tí a tó rí ṣe. Ẹ tọ́jú Ọ̀túnba Àjọsẹ̀ mi, aláṣẹ Steve Oaks. Olúfẹ́mi Bàtà Abíọ́dún Kingdom. Èèyàn tuntun bá sí àjọsẹ̀. Bá mi kí Ṣọ́nọlá, Àkànní mi Ṣọ́nọlá. Ẹ bá mi kí o, Àkànní mi Ṣọ́nọlá. Àkànní mi Ṣọ́nọlá. Bá mi kí Olúfẹ́mi. Ẹ bá mi kí Ààrẹ Ọ̀nà Kakanfò. Olúfẹ́mi ó ti gòkè gógóró. Olúwa ló gbé. Àjọsẹ̀ sí Pops. Bàtà Abíọ́dún ó ti gòkè gógóró. Olúwa ló gbé ọ̀gá. Ayé ló gbé Abíọ́dún ó ti gòkè gógóró. Olúwa ló gbé ọ̀gá. Ọ̀túnba Jọ́sẹ̀ aláṣẹ Steve Pops. Ẹ bá mi fọwọ́ kábíyèsí láyè lójú ẹ̀kọ́. Ọ̀túnba máa dá kọjọkọjọ. Mi ò bá wọn wá, ìwọ ò ní bá wọn lọ. Martins Olúfẹ́mi Abíọ́dún kò bá wọn wá, ìwọ ò ní bá wọn lọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa, ilé ayé. Ọba Sunday Mọ̀gàjì. Kábíyèsí ọba Sunday Mọ̀gàjì. Ó sanwó ààrẹ rẹ̀ lọ káàkiri. Sunday Mọ̀gàjì. Ilẹ̀ bí Sunday Mọ̀gàjì. Kábíyèsí Sunday Mọ̀gàjì. Kábíyèsí Sunday Mọ̀gàjì. Kábíyèsí Sunday Mọ̀gàjì. Kó máa wá kábíyèsí. Olówó orí ọkọ̀ kíkẹ́ lọ́mọ Mọ̀gàjì. Kábíyèsí ẹkú àdúró tì mí lọ́jọ́ gbogbo. Ọba tó tó. Dọ́là dọ́là lọ bá tún mọ́ mi. Ẹ bá mi kí bàbá mi Kọ́lí tí Àyìnlá gbogbo Kwara. Àwọn bàbá tó fi iṣẹ́ orin lé wa lọ́wọ́. Ọba Olúbàrà ọba ní. Olúbàrà kábíyèsí mo sọ.
Ìta ìlàpá lójú àgọ́, ó má bàa mi, ó má bàa mi, kọ̀lítà ìlàpá lójú àgọ́. Ó Ọ̀párájì. Ìwọ nìkan lọ́wọ́ bàbá, ìwọ nìkan lọ́wọ́ bàbá. Wọ́n bá gbá bọ́ọ̀lù lọ́rùn, sókè wọn lékè ara. Ó Ọ̀párájì. Bàbá mi kan létí Àyìnlá. Yọ̀bí dádì. Àyìnlá kọ́ létí bàbá wa. Bàbá mi kọ́ létí Àyìnlá. Ó sanwó àrè ọ̀nà Kakanfò. Àyìnlá kọ́ létí mi. Ọ̀ bí mo ti sùn. Kì í ṣe bí mo ṣe. Aṣojú mi kì í ṣe agbára pọ́lítì. Kì í ṣe ìgbàgbìgbà. Òfin bá mi sí ọ. Aṣojú mi kì í ṣe aṣojú ọba Ògúnwùsì. Aṣojú mi kì í ṣe ìgbàgbìgbà. Òfin bá mi sí ọ. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúbẹ̀rù kò sára nìkan lórí. Aṣojú mi. Ẹ tóbi, kò sára nìkan lórí. Lákàwé rẹ̀ ẹ tóbi. Ẹ tóbi kí yèyé máa gbẹ́sẹ̀ ní ọdún láyé. Ọba tó wọlé ro nígbà fún. Ó ti ṣọdún yìí ná, wàá ṣe púpọ̀ ọdún láyé. Kò ṣe é orí àlùbá. Ààrẹ mo dúpẹ́ dúpẹ́ orí àlùbá. Gani ọmọ Adams, mo dúpẹ́ dúpẹ́ orí àlùbá. Ààrẹ ó ṣe é orí àlùbá. Torí kì í ṣe gbogbo ènìyàn ló ń lọ́jọ́ kẹ̀kẹ́ ìlú. Sọ́là ní ìgbàdùn láti rí ṣe. Ṣọlá bóyá dúpẹ́ lọ́wọ́ bàbá. Ṣọlá. Ṣọlá lè náwó lọ́wọ́. Èdè ṣùgbọ́n mi kò sí o. Ó sọ àwọn ọmọ Kakanfò. Ṣọlá sọ fún bó ṣe náà. Ẹbí bó ṣe. Gbogbo ní o. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Bó ṣe. Ṣọlá sọ wípé ẹ jẹ́ kó fi ìwà àkọ́kọ́ fọlọ́run. Ọlọ́lá ló gbajúmọ̀ mi. Àbàbà ló sọ pé kò sówó. Ọmọ Lárẹ̀wájú owó bẹ́ẹ̀ lápò wọn. Ó yá inú ewúrẹ́ bá fẹsẹ̀ alẹ̀. Kí ló bá fọwọ́ ẹ̀ ṣe? Inú ewúrẹ́ bá fẹsẹ̀ alẹ̀. Kí ló bá fọwọ́ ẹ̀ ṣe? Ọ̀làrẹ̀wájú ìtàkùn tó ní kẹ́rì wọn tó ìrọ̀lẹ́ sólà. Tòun tó ní lọ́dọọdún. Láti sí ọdún wa. Ṣọlá Ọlárẹ̀wájú. Ẹ̀gbọ́n náà, ó gbà mí o. Ṣọlá ó ti gbà mí.
Bọ́dúnbọ́dún ló ń gbé wá àwọn eléyìí òṣèré owó. Ọlọ́runwájú tó bá ti gbọ́ àtúrí ṣe, àwọn ọ̀nà bí ẹni báwọn ló tẹ̀ ó. Bí mi bá ti rí sọ́là nígboro, kò lè ti sọ̀rọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.